Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ẹ kú dédé àsìkò yìí, gbogbo ẹ̀yin tẹ́ ń wò wá. A tún dé bí ìṣe wa lénìí lórí ètò Face TV Africa. Bàbá wa la tún gbé wá lénìí láti yànnàná àwọn nǹkan kan fún wa lórí ètò tá wà yìí. Awuyewuye àwọn ọ̀pọ̀lọpọ̀ nǹkan la ti ń gbọ́, pàápàá jùlọ lórí àwọn ohun tí bàbá wa máa ń sọ fún wa nípa ìrírí ayé, nípa ìṣẹ̀lẹ̀ ayé, nípa bá ṣe lè lo ìgbésí ayé wa nírọ̀rùn láìsí wàhálà. Èyí lẹ́ni tá a fẹ́ sọ yìí, a fẹ́ sọ nípa ìdìbò tó wáyé ní Edo State, torí bàbá wa ọ̀jọ̀gbọ́n Ìbítáyọ̀ Joshua ti bá wọn yànnàná ẹ̀ tẹ́lẹ̀ ní ọ̀sẹ̀ tó kọjá wípé Godwin Obaseki ni ó máa gbégbá rókè, tí ó sì jẹ́ bẹ́ẹ̀. A wá fẹ́ béèrè la àwọn nǹkan kan lọ́wọ́ bàbá wa. Kí ni ohun tó rí tó fi jẹ́ wípé ẹni gbàgbọ́ ẹ̀jẹ̀ ń sọ lọ́jọ́ náà lọ́hùn? Pàápàá jùlọ, mo máa fẹ́ kẹ́ wo clip yẹn, ibi tí bàbá ti sọ̀rọ̀ nípa pé Governor Obaseki ló máa gbégbá rókè ní ìdìbò tó wáyé níjọ́ Saturday. Bàbá, ẹ jọ̀ọ́, àwọn èèyàn ti mọ̀ yín gẹ́gẹ́ bíi pé ẹ máa ń sọ àwọn àsọtẹ́lẹ̀ kọ̀ọ̀kan tó jẹ́ máa ń come to pass dáadáa.
Bẹ́ẹ̀ni, olóòtú.
Ẹ jọ̀ọ́, ṣé ẹ lè ṣàlàyé fún wa ohun tẹ́ ẹ rí ní ọ̀sẹ̀ tó kọjá tẹ́ fi ní wípé dandan dandan Godwin Obaseki ló máa gbégbá orókè?
Ẹ ṣé, olóòtú. Mo dúpẹ́ lọ́wọ́ yín fún ìbéèrè tẹ́ béèrè ní ọwọ́ mi. Bákan náà, mo kí gbogbo ẹ̀yin tó jẹ́ olólùfẹ́ ètò yìí nílé lóko ní gbogbo àgbálá ayé wípé a kú dédé àsìkò yìí. Gẹ́gẹ́ bí ìbéèrè tẹ́ béèrè lọ́wọ́ mi, lótú, ẹni tí a bá ń sọ̀rọ̀ nípa ìmọ̀ ló láyé, ó dá lórí ìrìnàjò ọmọ ẹ̀dá nínú ayé yìí. Lóòótọ́ ni mo sọ yìí pé Godwin Obaseki ló máa wọlé ní ọ̀sẹ̀ tó kọjá ni mo sọ pé before election mo ti sọ̀rọ̀ yìí, ó sì rí bẹ́ẹ̀. Ṣé rí nípa ọ̀rọ̀ tí mo sọ, àṣẹ Ọlọ́run ni.
Kò ń ṣe pé ààrẹ sọ ọ̀rọ̀ rárá.
Àṣẹ Ọlọ́run ni.
Kò ṣe pé ẹ̀kọ́ sáré wò pé èyí jẹ yóò jẹ.
Ètò àṣẹ Ọlọ́run ni, ètò Ọlọ́run sì ni pẹ̀lú. Ní ìdí ni wípé èmi tí mo ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, mi kì í ṣe politician. So mo wà ń bí láti wá máa lajú àwọn ènìyàn ni wípé gbogbo eré tá à ń sá àsápajúdé, gbogbo ètò wa nínú ètò Ọlọ́run. Bákan náà, ìdí tí mo fi ń sọ àwọn ọ̀rọ̀ yìí, mo kọ yàbá ló ti election tó kọjá lọ ni. Mo kọ yàbá lórí ẹ̀ pé gbogbo nǹkan tá à ń ṣe pátápátá, bó ti ń kí ó rí, gbogbo ẹ̀ pátápátá ló ti wà nínú ètò Ọlọ́run pé tó bá dìgbà báyìí sígbà báyìí, nǹkan báyìí yóò ṣẹlẹ̀, tó bá dìgbà báyìí, nǹkan báyìí yóò ṣẹlẹ̀. Dájúdájú àti gbogbo ẹ̀ la mọ̀ pé tí ẹni méjì bá ń díje, tó bá ń díje ìdíje ipò, ẹnìkan ló máa jámọ́ ní ọwọ́, gbogbo láti mọ̀. Àmọ́ ìdí tí mo fi ń tẹnumọ́ ní ọjọ́ yẹn pé Gómìnà Obaseki ni ló máa padà wọlé ni wípé tí a bá fẹ́ ṣe nǹkan, ọjọ́ tí a bá fẹ́ ṣe nǹkan yẹn, ó ní ṣe nínú ìrìnàjò ẹ̀dá pé ẹni tó fẹ́ ṣe nǹkan yìí o, kí ni ìràwọ̀ ọjọ́, kí ni ìràwọ̀ àwọn ọjọ́ yẹn, kí ni ó sọ? Ǹjẹ́ àkókò tó fẹ́ ṣe nǹkan yẹn sí, ǹjẹ́ àkókò yẹn ǹjẹ́ fẹ́fẹ́ ẹ̀bí? Now, tó bá wo àwọn méjèèjì, mo sọ yìí pé tí bá lọ sí péjì yẹn wò dáadáa, mo sọ níbẹ̀ yìí pé àwọn méjèèjì ni wọ́n nẹ̀tọ́ sí orí oyè, nítorí pé àwọn méjèèjì ní ọmọ oyè, àwọn méjèèjì ni wọ́n nẹ̀tọ́ sí. Àmọ́ bó ti ń kó rí, ọjọ́ yẹn gangan àti táìmù ọjọ́ yẹn, ó máa fífẹ́ ẹnìkan ju ẹnìkan lọ. Ẹni pé mo sọ pé láti kọ́ bíi 3:30 sí 5:30 wọ 7, ipe tó wá declare election ní time yẹn pé kò lè favour Godwin Obaseki, pé opponent ni ló máa favour, pé àwọn ikọ̀ lè wà lọ́tún lósì, pé òun ló máa padà favour, pé àmọ́ tó bá lè jẹ́ pé wọ́n ń jẹ́ kí time yẹn kọjá sókè, tó jẹ́ pé láti nǹkan bíi 7:30 upward lọ sókè ni wọ́n padà declare, pẹ̀lú ògo Ọlọ́run àti àránṣẹ́ Ọlọ́run, Obaseki ni kí ni máa favour. Ẹ bá dẹ̀ wo dáadáa, a rí pé bó ṣe rí nìyẹn. Èmi kì í ṣe wòlíì àbí àfà àbí pásítọ̀.
Bí kò bí mo fi ń wo nǹkan tí mò ń wò, bí kò ṣe pé ìmọ̀ Ọlọ́run, ìmọ̀ ìmísí Ọlọ́run ni mo fi ń sọ nǹkan tí mò ń sọ. Kì í ṣe pé bí mo jẹ́ politician, mi belong to any party. Àmọ́ ẹ mọ̀ pé kí ló dé tí wọ́n ń sọ̀rọ̀ nípa politics nígbà náà, a kò mú wá gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe máa ń ṣe iṣẹ́ rẹ̀ nínú ìrìnàjò àwọn ẹ̀dá, nípa pé à ń wo ọjọ́ ìbí fi gbìyànjú láti fi bá àwọn ènìyàn sọ̀rọ̀ pé báyìí ìrìnàjò ń ṣe gẹ́gẹ́ bí àkọọ́lẹ̀ tọ́lọ́run ti lálẹ́ fún yín, báyìí ìrìnàjò ń ṣe náà gẹ́gẹ́ bí àkọọ́lẹ̀ bí Ọlọ́run ṣe ṣe àkọọ́lẹ̀ fún yín. Nípàdé yìí, àlílẹ̀ ló máa sáré mọ́tò ká máa kọlu kẹ̀kẹ́. Bákan náà, ìdààmú á dínkù nínú làálàá tí à ń ṣe nínú ayé yìí. Ìdí nìyẹn pé a ti sọ̀rọ̀ nípa àwọn nǹkan tó ti ṣẹlẹ̀ sẹ́yìn rí tá a mú wá fún ìrántí. So ó wá yẹ kí a sọ nípa ohun tó ń bọ̀ níwájú, ká lè kíyèsí nínú ìrìn àjò yẹn. Bí ìrìn àjò election ti last week on the 19 bí ó ṣe bó ṣe jẹ́ ní ṣókí, olóòtú.
Ẹ ṣe, ọ̀jọ̀gbọ́n. Ẹ pàápàá jùlọ, màá fẹ́ kí àwọn tó wà nílé agbára kí wọ́n ju ohun tí bàbá sọ ní ọ̀sẹ̀ tó kọjá, kó ju fídíò yẹn, kẹ́ ẹ wo bí bàbá ṣe sọ ọ̀rọ̀ yìí tó sì rí bẹ́ẹ̀.
Ní ọjọ́ tí à ń sọ gangan tó máa tó bí nǹkan bíi aago 3:30, tó máa tó bí nǹkan bíi aago 3:30, ìyẹn 3 p.m. Nigerian time, a rí i pé àwọn controversy kan máa fi máa wáyé ní àwọn àárín kọ̀ọ̀kan, nítorí pé láti bí aago 3:30 yìí, 3:30 p.m. yìí, títí ó fi dé 7:33 ní ìrọ̀lẹ́ ọjọ́ yẹn náà, 7:30 ó ti lọ sí to 8 p.m. náà ní ọ̀rọ̀ lẹ́mọ́ alẹ́. Láàárín 3:30 p.m. sí 7:33 yìí, àwọn controversy kan máa fẹ́ wáyé ní àwọn àárín yẹn, tó já sí pé ìwọ́lù púpọ̀ máa fẹ́ máa wà, ìkùnsínú máa fẹ́ máa wà ní àwọn àárín yẹn. Àmọ́ ohun tó bá lè jẹ́ wípé time yẹn kọjá sí, ok, ó kọjá pé ok, past 8 ní alẹ́ upward ni wọ́n tó declare result ní on the 19 of this month, pẹ̀lú ògo Ọlọ́run, pẹ̀lú àránṣẹ́ Ọlọ́run, Ọbaṣẹ́kì òun ni kíni yóò, òun ni ìpè yóò padà já mọ́ lọ́wọ́.
Ẹ káàbọ̀ padà láti òkè lọ́hùn. Ẹ bàbá, ṣe rí tá bá wò ó lóòótọ́ ni, torí àwọn ọ̀pọ̀lọpọ̀ ayé máa, àwọn ọ̀pọ̀lọpọ̀ ayé máa sọ pé, "Ah bàbá, ẹ wò ó, èyí jẹ yóò jẹ lẹ́ṣe, èyí jẹ kíní kan lẹ́ṣe." Àmọ́ mo mọ̀ dájú pé ìmọ̀ àtòyé tọ́lọ́run fún yín, òun ni ó lékè. Ẹ bàbá, mo fẹ́ béèrè àwọn nǹkan kan. Tá a bá wò ó, ẹ máa rí pé Bọ́lá Ahmed Tinubu ó dá sí ọ̀rọ̀ yìí. Tá a bá wá tún wò ó lẹ́ẹ̀kejì, ǹjẹ́ Bọ́lá Ahmed Tinubu nípa sí election Edo tó kọjá yìí? Tá a bá wo, tá a bá fojú inú wò dáadáa, torí ọ̀pọ̀lọpọ̀ sọ pé à torí Bọ́lá Ahmed Tinubu sọ̀rọ̀ ló fà táwọn Edo ṣe dìbò fún Godwin Obaseki, pé tó bá sọ̀rọ̀ ló máa dìbò fún. Ẹ gbọ́, ó rí bẹ́ẹ̀ àbí àyànmọ́ Godwin Obaseki òun ni?
Ẹ ṣe púpọ̀ lótú. Kí tó dáhùn ìbéèrè tí ẹ̀bí mi, mo fẹ́ pèsè àkíyèsí kan nígbà tí ẹ ń sọ̀rọ̀ ẹni pé bóyá àwọn kan lè máa ṣe awuyewuye pé bóyá èyí jẹ yóò jẹ ni mo fi mú bá ti pé yẹn mo fi jẹ lọ. Tó bá rú wọn, tó bá rú àwọn èèyàn lójú, tẹ́ bá wo fídíò last week, mo sọ bẹ́ẹ̀ pé mi lè sọ̀rọ̀ lórí election October 10th tó ń bọ̀. Ìdí tí mo lè sọ̀rọ̀ bẹ́ẹ̀ ni pé onígbà ìgbà tí mo wo orí net, mo rí date of birth ẹni tó fẹ́ dìde fún APC, mo rí date of birth ẹni tó fẹ́ dìde fún party kan náà tí tó tún wà ní àárín wọn, ọ̀hún kí n sọ pé ó wà ní ẹ̀yìn wọn. Mo rí date of birth ẹni yẹn náà. Àmọ́ tí date of birth PDP Jẹ́gẹ́dẹ́, èyí tó mi àbí èyí táyọ̀ àbí ẹ̀hẹ́n, tí wọ́n jẹ́, mi ì rí date of birth ẹni yìí ní orí net.
Jẹ́gẹ́dẹ́. Táyọ̀ àbí nǹkan, ok.
Nípàdé yìí, kò lè jẹ́ kí n lè sọ yí pé bóyá kí a sọ̀rọ̀ lórí pé òkè ta ni ó máa wọ́n nínú October 10 tẹ́lẹ̀ àwọn Ìdíje wo ló máa wọlé nínú.
So ó túmọ̀ sí pé tẹ́ ẹ bá rí èèyàn tó lè mú nọ́mbà date of birth ẹni ẹ jáde, ẹ lè sọ pàtó ẹni tó máa tún wọlé.
Bẹ́ẹ̀ ni, before October 10. So kò lè sí pé bí èyí jẹ èyí jẹ ni La fi ṣe, torí pé oríṣiríṣi àwọn èèyàn ló ti sọ̀rọ̀ nípa election tó kọjá lọ pé ẹ lágbájá ni tàmẹ̀dù ni.
la fi ṣe. Ló máa wọlé, Ní.
Àmọ́ èmi kàn ìkó tẹ́ nǹkan pé ṣàkíyèsí pé àwọn àṣẹ kan tó jẹ́ àṣẹ Ọlọ́run tẹ́ pé tí a bá fi ṣe ìwádìí bí nǹkan ṣe ń lọ pẹ̀lú gbọ́dọ̀ bó ṣe máa rí nìyẹn. Now, nípa ti ìbéèrè tí ẹ wá bè ní ọwọ́ mi gangan, kí n declare fún dáadáa, mo sọ ṣáájú ẹ̀kọ́, mo ní pé èmi ò kì í ṣe politician. Ah, lórí program yìí, a bá politician wá sórí program yìí. Bí àwọn èèyàn ṣe máa rí ìtúsílẹ̀ nínú ìrìn àjò ìgbésí ayé wọn, òun là ń pọ̀n ságèsì. Àmọ́ a gbọ́dọ̀ fi ohun tó bá wé ohun fi wé ohun ni. Ló fi jẹ́ pé bí ọkẹ́
A máa mẹ́nu bà.
Kẹ́bà lè nígbàgbọ́ lórí nǹkan tí à ń sọ yìí ni a ṣe ń mú àwọn àpẹẹrẹ ohun tó ti lọ àti ohun tó ń bọ̀ àti ohun tó ṣẹlẹ̀ lọ́lọ́ la fi mú àpẹẹrẹ wá ni. Then ṣẹ́ni nípa awuyewuye tí bàbá wa Tinubu, àwọn pé ó sọ̀rọ̀ pé bí wọ́n sọ fún abẹ́rẹ́ ibi bí wọ́n lè bí kọ́ṣẹ́ ní ọwọ́ mi náà, kò ní ṣe pẹ̀lú nǹkan tí tèmi ń sọ.
Ṣé mọ̀ wípé tá a bá wò ó, ọ̀sẹ̀ tó kọjá, ọ̀sẹ̀ bóyá bíi last week, tá a bá wò ó, ṣé mọ̀ wípé bóyá bíi last week àbí upper week ní awuyewuye kan wà láàrin Ọọ̀ni of Ifẹ̀ àti Bọ́lá Ahmed Tinubu? Àwọn kan ní bóyá ohun tó fà á tí nǹkan bẹ́ẹ̀ fi ṣẹlẹ̀ sí APC nìyẹn, àbí kí ni nǹkan tẹ́tí ẹ̀ rí láàrin méjì yẹn?
Ṣẹ́rí, láti aláì ti dáyé láwuyewuye ti máa ń wà. Yorùbá sì sọ wípé bórí bá ṣe tó ló ṣe máa ń fọ́ olórí. Ṣé nínú ìrìn àjò bàbá wa Ahmed Tinubu àti bàbá wa Ọọ̀ni òrìṣà, tí ẹ bá wo ìrìn àjò àwọn méjèèjì, kí àjànàkú àkọjá àjànàkú móríkọ fìrí tabarí asọpá rírin ni. Nínú ìrìn àjò àwọn méjèèjì, kò síjà láàrin wọn. Bẹ́ẹ̀ ni, kò lè wọ́n lè jà tó kò síjà ní àárín wọn. Ìdí tó fi síjà láàrin wọn ni pé bàbá wa Ahmed
Kò síjà láàrin Ọọ̀ni of Ifẹ̀ àti Bọ́lá Ahmed Tinubu.
Bẹ́ẹ̀ ni, nítorí pé tí a bá wo bàbá wa Ahmed Tinubu, a rí pé àwọn protect fún party ni.
Òṣèlú.
Òṣèlú, wípé bó ṣe máa tòrò, bó ṣe máa tùbà tó tún máa túṣẹ ní àwọn wá ní títí wọn gẹ́gẹ́ bí a ṣe mọ̀ ní aṣáájú.
Làwọn wá.
So olójú òde lajú sílẹ̀ kí kó ní pé kí tàlùkò bò wọ̀. So gbogbo nǹkan tó bá lè fẹ́ fa ìfàsẹ́yìn fún òṣèlú tí wọ́n tó ń tí ọ̀nà sì fi wọ́n ṣe tọ́nà fi wọ́n ṣe umbrella lé wọn ní orí for today, a rí pé kò lè sí wàhálà ní ibẹ̀. Bákan náà, àwọn bàbá wa Ọọ̀ni Ifẹ̀ náà fúnra wọn náà, àwọn náà bàbá Yorùbá ni wọ́n jẹ́.
Ọọ̀ni of Ifẹ̀.
So bí àlàáfíà àti ìrọ̀rùn bó ṣe máa dé bá Yorùbá àti gbogbo àtàbẹ́ nínú orílẹ̀-èdè yìí, àwọn ni ọ̀nà nǹkan tí àwọn náà ṣe kí ni Táwọn náà jà fún náà nìyẹn náà.
jà fún.
Kódà àkọsílẹ̀ bàbá Yorùbá ni bàbá gbogbo Áfíríkà ni, nítorí pé kò pé méjì.
Áfíríkà. Ọọ̀nìrìṣà.
Bẹ́ẹ̀ ni, bàbá Áfíríkà ni.
Adéyẹyè ní Ògúnwùsì Ọ̀jájá the second.
So tẹ́ bá kàn gba wuyewuye tóun táwọn èèyàn lè gbọ́, wọn lè kọlura wọn, nítorí pé ibi tí ẹni méjì bá ti Bẹ́ẹ̀ ni, koríko bẹ̀ lè gbé mọ́.
Nǹkan ńlá làwọn méjèèjì.
So àlàáfíà náà méjèèjì wà fún. Bẹ́ẹ̀ ni, àlàáfíà.
Ẹ ṣé, bàbá wa.
Méjèèjì wà fún yẹn.
Fún èyí tí ẹ fẹ́ pe bàbá, tẹ́ fẹ́ bá wọn sọ̀rọ̀, ọ̀pọ̀lọpọ̀ ìpè ló máa ń pọ̀ débi wípé ó lágbára. Tẹ́ ẹ bá fẹ́ pè wọ́n, ó máa ń busy lọ́pọ̀lọpọ̀ gbà. Ẹ máa tún pè ní nọ́mbà kan náà lọ́ fi síta. A bá wọn sọ títí pé kọ́ tiẹ̀ bá wa fi kejì kẹta sílẹ̀, wọ́n nírọ́, ẹyọ kan náà ni. Àmọ́ tẹ́ ìbá ti rí wọn pè, ẹ bá wọn sọ̀rọ̀ lórí WhatsApp. I'm very sure pé wọ́n máa contact yín padà. Ẹ ṣé, bàbá, fún awuyewuye látàárọ̀. Tó bá tún di ọ̀sẹ̀ tó ń bọ̀, a máa tún láti bá yín sọ àwọn nǹkan kan tó mo ti máa sọ fún yín tẹ́lẹ̀tẹ́lẹ̀ lórí ètò yìí wípé àwọn ohun tí ó bá ń ṣẹlẹ̀ tó máa wá láti ẹ mọ̀ pé èyí tá a máa ń gbéyẹ̀wò tẹ́lẹ̀ ni ohun tó ṣẹlẹ̀ látẹ̀yìn. Nǹkan tó bá fẹ́ ṣẹlẹ̀ wájú ni a máa gbéyẹ̀wò sí i, táwọn èèyàn lè máa nígbàgbọ́ pé ohun tẹ́ ẹ̀ ń sọ yìí òótọ́ ni. A ní rí jù báyìí lọ lórí ètò lénìí.
Ẹ tó bá tún di lọ́sẹ̀ tó ń bọ̀, a tún máa máa yànnàná ẹ̀. Ó dàbọ̀.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.